Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ̀túnka tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa. Libya returners: Odidi ọjọ́ kan ni mo fi wà ní ìhòòhò ní Libya tí gbogbo èrò ń fi ọwọ́ pa mí lára, Adẹnìke Àbọ̀dé Libya ló sọ bẹ́ẹ̀. Adẹnìke Ọláonípẹ̀kun, ọ̀kan lára àwọn àbọ̀dé Libya tí wọ́n ń fi ìrírí wọn kọ́ ọ̀pọ̀ ọ̀dọ́ Nàìjíríà lẹ́kọ̀ọ́, sọ̀rọ̀ ilẹ̀ kún. Ó ṣàlàyé gbogbo nǹkan tí ojú rẹ̀ rí láti ìgbà tó ti kúrò ní Nàìjíríà tó fi dé Ghana tó sì fi dé Libya. Èmi àti ìyá mi ta gbogbo nǹkan ìní wa kí n lè rí owó mú lọ sí Libya, ṣùgbọ́n ìbànújẹ́ ni mo mú bọ̀ láì rí kọ́bọ̀ kan fi ran ilé lọ́wọ́. Adẹnìke Ọláonípẹ̀kun ṣàlàyé pé àwọn 50 ni wọ́n ń sùn sínú yàrá kan ṣoṣo. Kódà ó ní pé láti ojú ọ̀nà ni àwọn ọlọ́pàá ti mú wọn bá sùn lọ́kọ̀ọ̀kan. Ó ní Ibrahim Aisha ní orúkọ tuntun tí wọ́n fún òun níbẹ̀. Ó sọ nípa ìfipábánilòpọ̀ tí ojú rẹ̀ rí. Adenike gba àwọn ọ̀dọ́ Nàìjíríà ní ìmọ̀ràn. Ó tún ránṣẹ́ sí ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ ìrìnàjò tipátipá ló ń ṣẹlẹ̀ lókè tó wọ́pọ̀ lásìkò yìí. Ó ní ẹgbẹ̀rún 5 náírà ní ìjọba pín fún wọn láti fi lè bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yìn tí wọ́n dé padà sílé.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.